No to intimidation. No to
Lọ́gán tí àjọ elétò ìdìbò tó ṣe àmójútó ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Edo ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, lọ́gán tí wọ́n kéde olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Monday, lọ́gán tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tí ìlú dìbò yàn gẹ́gẹ́ bí gómìnà tuntun tí ìlú dìbò yàn nípínlẹ̀ Edo nínú ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Edo. Ó ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Edo ò ní wọ́n bọ́ síta o, wọ́n bọ́ síta, wọ́n bọ́ sí bọ́ńbọ́ láti ṣe ìwọ́de onífẹ̀hónúhàn láti fẹ̀hónú wọn hàn lórí èsì ìdìbò tí àjọ INEC tí wọ́n kéde wípé Monday tí í ṣe olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC pé ní ó jáwé olúborí o, tó gbégbá orókè. Wọ́n ní àwọn ò faramọ́, pé àwọn ò dùn, àwọn ò sì lè gba èsì ìdìbò tí àjọ INEC tí wọ́n kéde ọ̀hún torí pé èrú màgòmágó pé ó wà nínú ètò ìdìbò ọ̀hún àti èsì ìdìbò tí àjọ INEC tí wọ́n kéde. Bó kàn tiẹ̀ jẹ́ wípé pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú bí wọ́n ṣe ń fẹ̀hónú hàn, tí wọ́n ń ṣèwọ́de, tí wọ́n ń fapá jánu, tí wọ́n ń fẹsẹ̀ janlẹ̀, ó ní àwọn ẹgbẹ́ òṣèlú APC ó ní wọ́n ń dunnú, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀ ní tiwọn pé àwọn dúpẹ́ o pé ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC Monday pé ní ó jáwé olúborí. Ọ̀rọ̀ náà wá dàbí wípé níbi tẹ́lẹ́kún ti ń sunkún òun ni aláyọ̀ ti ń yọ̀. Àwọn oníròyìn wọ́n bá olùdíje sí ipò gómìnà nínú ètò ìdìbò tó wáyé ọ̀hún nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n bá sọ̀rọ̀ láti mọ èrò rẹ̀ àti ohun tó ní sọ lórí ètò ìdìbò tó wáyé àti èsì ìdìbò tí àjọ INEC tí wọ́n kéde wípé Monday tí í ṣe olùdíje lẹ́gbẹ́ òṣèlú APC ló jáwé olúborí. Nígbà tí Ighodalo tí ó mọ bá àwọn oníròyìn sọ̀rọ̀, tí ó mọ dáhùn béèrè táwọn oníròyìn ń tàkòtò sí i, ó ní inú òun ò dùn ó sí ètò ìdìbò tí àjọ INEC kéde tó sì jẹ́ ìjákulẹ̀ fóun, torí pé òun bá ìjákulẹ̀ pàdé nínú àbájáde ètò ìdìbò tí àjọ INEC tí wọ́n kéde. Gẹ́gẹ́ bó ṣe wí, mo ní ìjákulẹ̀ nínú ètò ìdìbò náà torí mo ti rò pé gbangba làṣááta ni ètò ìdìbò náà yóò jẹ́ tí kò sì ní sí èrú níbẹ̀ rárá. Olùdíje sí ipò gómìnà fẹ́gbẹ́ òṣèlú PDP Ighodalo ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní inú mi bàjẹ́ gidigidi o, ó wá dàbí ẹni pé ètò ìdìbò yìí ló burú jùlọ nínú ìtàn ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Olùdíje ẹgbẹ́ òṣèlú PDP ó tẹ̀síwájú pé àkọsílẹ̀ ó fi hàn pé olùdìbò 156 ló forúkọ sílẹ̀ ní ibùdó ìdìbò Ológó ní Ìpobà, ṣùgbọ́n 2,000 ó lé òní ìbò tí àjọ INEC kéde pé APC ní níbẹ̀, nígbà tí PDP rí 67 péré, 57 votes, tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sì lò ní 2,110 votes, tó sì jẹ́ wípé èèyàn 156 péré òní ó forúkọ sílẹ̀ ní ibùdó ìdìbò ọ̀hún.
Ighodalo tẹ̀síwájú, ó sọ pé ó tó 50 ibùdó ìdìbò tí èsì ìbò tí àjọ INEC kéde ti ju iye àwọn olùdìbò tó forúkọ sílẹ̀ lọ. Ighodalo ní òun àti igbákejì òun kò ní gba èsì ìbò tí àjọ INEC kéde o, wípé Monday tí í ṣe olùdíje lẹ́gbẹ́ òṣèlú APC ńlọ́wọ́lé. Wọ́n ní àwọn ò ní gba ètò ìdìbò náà àfi tí àjọ INEC tí wọ́n bá ṣe àtúnṣe sí i. A kò ní fara mọ́ àìṣòdodo torí pé àwa tẹ̀ ń wò yìí, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, a fẹ́ràn àlàáfíà nínú ẹgbẹ́ òṣèlú wa o, pàápàá jùlọ èmi àti igbákejì mi kì í sì ṣe oníjàgídíjàgan. Ká ní pé ètò ìdìbò náà lọ ní ìrọwọ́rọsẹ̀ ni, a ò bá fi tayọ̀tayọ̀ gbá wọlé. Ighodalo ló ṣe àlàyé fáwọn oníròyìn bẹ́ẹ̀. Ighodalo ní gómìnà Godwin Obaseki fúnra rẹ̀ lọ sí ọ́fíìsì àjọ INEC níbi tó ti béèrè lọ́wọ́ ọ̀gá INEC wípé kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi dá àkójọpọ̀ ìbò tí wọ́n ṣe dúró. Ó ní ọ̀gá INEC kò sọ nǹkan kan o lórí ọ̀rọ̀ náà. Dípò bẹ́ẹ̀, Ighodalo ó sọ pé níṣe ló lọ bá igbákejì ọ̀gá ọlọ́pàá ní Nàìjíríà tí ó sì gba ibẹ̀ lọ. Ó sọ pé nítorí ọ̀rọ̀ tí Obaseki sọ ni àjọ INEC fi bẹ̀rẹ̀ àkójọpọ̀ ìbò tí wọ́n ń ṣe padà. Tó wà nílẹ̀ náà ni pé wọ́n láwọn ò ní gbà o, wọ́n láwọn ò ní faramọ́ bí àjọ INEC bí wọ́n ṣe kéde Monday gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ọ̀hún. Ẹ gbọ́, ẹ̀yin lólùfẹ́ wa ní ìkànnì yìí, kí lè ròyìn, kí ni ìwòye yín gan lórí èsì ìdìbò tí àjọ INEC tí wọ́n kéde yìí àti bí wọ́n ṣe kéde olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tí ìlú dìbò yàn gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ẹdó? Ẹ fi ìròyìn àti ìwòye yín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Èyí tá a gbọ́, èyí tá a rí, òun náà ni àtúnmúwá fún yín o. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.